Gani Adams fẹ́ kọ́ sẹkítẹ́rìàtì fún àwọn olóṣó ní ìlú Ghana. Ewo. Ààrẹ Ọ̀nà Kakanfò sọ wípé bí aṣẹ́wó bá tiraka tí ó bá ra gọ́ọ̀fù tuntun, ó dájú wípé ọmọ wòósù òbí yóò ti máa kẹtàn rìn sanpọn gánà tán o. Òótọ́ nìyẹn, ṣùgbọ́n ìròyìn kúmọkùmọ ló sọ bẹ́ẹ̀ o. Ẹ̀ka alẹ́, ìròyìn kúmọkùmọ ti rẹ́dì láti iléeṣẹ́ Ojúkòkòrò Evangelical Ministry orí òkè Kòmátà. Sheikh Chinedu ní orúkọ wa. 11 minutes to 1900 ló lù ní ìlú Manchester. Ẹ wá nǹkan bù sórí láti gbọ́ ìròyìn kúmọkùmọ náà gbàù lójú ọ̀tá tó ń wò mí tẹ̀gbin tẹ̀gbin. Pẹ̀lú omijé lójú ní bàbá wa olóyè Gani Adams fi sáìn 16,800,000 láti fi kó kọ́ńdọ̀mù tuntun wọlé ní ìlú Accra fún ìlọsíwájú iṣẹ́ ságilọ́gbẹ́ ta ògùrọ̀ lọ́fà .com ní abẹ́ ìjọba fìkì lùpọ̀. Ẹ ẹ gbìyànjú ààrẹ. Ìjọba àpapọ̀ wá yan bàbá wa Yẹmí Ẹlẹ́bùìbọn láti máa kọ́ àwọn olóṣó tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń fi orúkọ sílẹ̀ ní ilé ijó bí wọn yóò ṣe máa fi ìbàdílù sákàrà lùjó níwájú àwọn ọkọ tí wọn kì í tọ́jú ìyàwó ilé wọn. Èṣù ló ń bá wọn náwó ọwọ́ ẹ̀ lóòótọ́. Anthony General fún àwọn olóṣó ẹni ọ̀wọ̀ Bobrisky wá dúpẹ́ lọ́wọ́ ìjọba àpapọ̀ fún ìgbésẹ̀ Fìdígbowó Enterprises Nigeria Limited yìí. Ambassador Bobrisky tí ó jẹ́ senior adviser fún àwọn hookup ní orílẹ̀-èdè Kútọ́nù wá fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé ìgbésẹ̀ yìí yóò jẹ́ kí àwọn ọlọ́pàá mọ ìyàtọ̀ láàrin olóṣó ọlọ́mọ méjì àti àwọn oníhookup orí fóònù tí wọ́n fi pákéjì sí. Òótọ́ nìyẹn. Ó wí pé ohun tí ó bá ti mú kí àwọn olóṣó ní secretariat ní ìlú Accra, ó di dandan kí ID card kí ó tẹ̀lé fún ìdánimọ̀ tí ó gba ski. Risky. Ó tán lẹ́nu, ó kù níkù. Yomi Fábíyì ló kọ ìròyìn. Ayọ̀ Olúyẹmí ní Sandman, Dr. Ọ̀túnràṣídì ní editor, Ṣèyí Kẹ́ni ní location driver. Èmi ọmọ yín Professor Atúrọ̀tàbí Èlùbọ́ aláṣejù bàbá jẹ́nrọ́lá tí fi ẹsẹ̀ méjèèjì ta ajá nípa náà ló kà fluently sí etí ìwòran yín. Gbogbo wa ní kí ẹ mú o tó ó wù ní kí a sin ajá ní Mùsìn. Bí bíbọ̀ Jésù kò bá tí ì dé, ìyókù tún di ní ọjọ́ 7. Ẹ máa wúkọ́ o. Ǹjẹ́ àwọn fáǹsì mi.